Aláròye máa wí o.
Èyí ni ètò tí Tinubu ṣe pẹ̀lú ìjọba Amẹ́ríkà nítorí àwọn Boko Haram. Ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ti sọ pé ọdún 2026 tá a ṣẹ̀ṣẹ̀ mú yìí kò ní rọgbọ fáwọn agbésùnmọ̀mí tí wọ́n ń jí àwọn ọmọ Nàìjíríà gbé o, tí wọ́n sì ń yìnbọn àti bọ́ǹbù pààyàn, nítorí ìjọba òun kò ní sinmi lórí ogun ìbọn àti bọ́ǹbù tó ń lọ láàrin ìjọba òun pẹ̀lú ikọ̀ àwọn afẹ̀míṣòfò náà. Nínú ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀ fún ọdún 2026 ló ti sọ̀rọ̀ yìí lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 1 oṣù kínní ọdún 2026. Èyí jẹ́ èsì tí Ààrẹ Tinubu fọ̀ sí ẹ̀bẹ̀ tí àwọn afẹ̀míṣòfò nílẹ̀ yìí ń bẹ ìjọba àpapọ̀ láti sinmi ìjà tó ń jà pẹ̀lú àwọn. Wọn ní àwọn ti ṣetán láti jáwọ́ nínú ìwà ìpànìyàn àti ìjínigbé pátápátá. Nígbà tó ń bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀ àkọ́kọ́ nínú ọdún tuntun, Ààrẹ Tinubu sọ wípé inú òun dùn sí àjùmọ̀ṣepọ̀ tó wà láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì, àti pé ìjọba òun ti ṣetán báyìí láti túbọ̀ jẹ àǹfààní àtìlẹ́yìn ilẹ̀ Amẹ́ríkà àtàwọn orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà gbogbo lórí ọ̀rọ̀ ètò ààbò. Ó fi dá gbogbo ọmọ ilẹ̀ yìí lójú wípé pẹ̀lú ìkúnlọ́wọ́ tí Nàìjíríà ń rí gbà látọwọ́ àwọn ìjọba ilẹ̀ òkèèrè, kò ní pẹ́ rárá tí wọn yóò fi rẹ́yìn àwọn tó ń da gbogbo ọmọ Nàìjíríà láàmú náà. Nígbà tó wá ń sọ̀rọ̀ lórí ètò ọrọ̀ ajé àti ìgbáyégbádùn ará ìlú lápapọ̀, ààrẹ sọ wípé ìpinnu òun lórí ìlànà owó orí tuntun tí ìjọba òun gbé kalẹ̀, èyí tí yóò mú kí àfikún tó bá iye owó tí àwọn ọmọ orílẹ̀-èdè yìí ń san sápò ìjọba kò yí padà, àti pé láti àsìkò yìí lọ ni ètò náà yóò ti bẹ̀rẹ̀ láì fọ̀tápè. Ó ní àfojúsùn òun pẹ̀lú ìlànà owó orí tuntun ọ̀hún ní láti ṣàmúlò rẹ̀ fún ìfẹsẹ̀múlẹ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí, pẹ̀lú bó ṣe jẹ́ wípé àyípadà rere ti bá ètò ọrọ̀ ajé ọ̀hún lásìkò ìjọba tòun, tí iyì sì ti ń bá owó náírà ilé wa yàtọ̀ sí tìgbà kan tí gbogbo rẹ̀ gbẹnu sókè pátápátá. Tá ò bá gbàgbé, láìpẹ́ yìí ni ìjọba Amẹ́ríkà bẹ̀rẹ̀ sí ní pèsè àtìlẹ́yìn fún ilẹ̀ Nàìjíríà láti lè dojú ìjà kọ àwọn agbésùnmọ̀mí, èyí tó ti sọ ọ̀pọ̀ nínú àwọn agbọ́tikúyọ̀ èèyàn náà dèrò ọ̀run, tí àpapọ̀ ọmọ ogun Amẹ́ríkà àti tilẹ̀ yìí sì ti ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìjagun wọn jẹ́, títí dórí àwọn ààyè tí wọ́n ń sá pamọ́ sí. Ọwọ́ ìyà tó bá wọn yìí ló mú kí wọ́n sọ fún ìjọba nínú fọ́nrán kan tí wọ́n gbé sórí ẹ̀rọ ayélujára láìpẹ́ yìí pé àwọn ti ṣetán báyìí láti pa ìwà ọ̀daràn tì dípò ìjà tí àwọn ń bá àwọn ọmọ ogun ilẹ̀ wa jà. Àwọn ti ṣetán báyìí láti fikùn lukùn pẹ̀lú àwọn láti jíròrò lórí ọ̀nà tí ìjínigbé àti ìpànìyàn yóò fi dópin nílẹ̀ yìí. Bákan náà lọkùnrin àáfàá apá òkè ọ̀yà ní Sheikh Ahmad Abubakar Gumi náà fi àìdùnnú rẹ̀ hàn sí bí àpapọ̀ ọmọ ogun Amẹ́ríkà àti tilẹ̀ yìí ṣe pawọ́pọ̀ dojú ìjà kọ àwọn agbésùnmọ̀mí pẹ̀lú ọwọ́ agbára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ní níṣe ló yẹ kí wọ́n bá àwọn afẹ̀míṣòfò náà jókòó sọ̀rọ̀, kí wọ́n béèrè ohun tí wọ́n ń fẹ́ gan-an. Gumi, ẹni tó máa ń ṣe agbẹnusọ fáwọn ikọ̀ agbésùnmọ̀mí, fi ojú láì fi wo ipa tí ìjọba Amẹ́ríkà ń kó lórí ètò ààbò ilẹ̀ yìí. Ó ní kò yẹ kí wọ́n kó àwọn ọmọ ogun tí wọ́n wá gbèjà ìjọba Nàìjíríà nítorí kò sí ohun kan tó kàn wọ́n pẹ̀lú ètò ààbò tiwa níbí. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.